Jọ.
لما سكن الفؤاد إلى سواك.
Bọ́ọ̀lù tún lọ. Àwọn àlejò wa ẹ má sáré, má sáré.
تجاوز عن ضعيف قد أتاك.
Ẹ má sáré. Bẹ́ẹ̀.
وجاء كن فيكون.
Bẹ́ẹ̀ náà.
وسر مكتوب.
Àjọ pàdé Ìlọrin náà ni.
وجاء إليك مرتجيا رضاك.
Sírù two. Sẹ́tìlẹ́tìdé.
وإن يك يا مهيمن قد أساك.
Kún fẹ́ kú.
ولا يسجد لمعبود سواك.
Èkìtì kanko.
إلهي عبدك العاصي أتاك.
Mo fọlọ́ ìbẹ̀yẹn dákun sẹ́ẹ̀.
مقر بالذنوب وقد دعاك. فإن تغفر فأنت لذاك أهل.
Àfọ Ibrahim, àfọ àwa Idris.
إبليس وإن تطرد
Ẹ má jòkó lórí àgámẹ, ẹ má ẹ fà àlejò yẹn, ẹ jòkó báyìí.
فمن يرحم سواك.
Ẹgbẹ́ ìgbà yẹn wá síbi tí ti máa rí báyìí.
وإن تطرد فمن يرحم سواك.
Lórí lọ jòkó lẹ́yìn náà. Ẹgbẹ́ àgàkọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tó lọ fò ní yẹ ẹ gbọ́dọ̀ gba àyè báwọn tẹ pè lọ́wọ́.
Bẹ́ẹ̀ni,
Ẹ tó bá pèrè kì í fẹ́ kẹ̀tẹ̀.
kì í fẹ́ kẹ̀tẹ̀.
وأحسن منك لم ترقت عيني.
Ẹ bó ti dànù. Gbogbo àwọn tá a jòkó lórí àga ńláńlá ìdí yìí la fi jòkó.
Bẹ́ẹ̀ni,
وأجمل منك لم تلد النساء.
Ẹ jọ, mo fẹ́ kẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run yẹn jòkó ni.
خلقت مبرأ من كل عيب.
Mo tún wí lẹ́ẹ̀kan sí, mo fẹ́ kẹ́ jòkó ni.
كأنك قد خلقت كما تشاء.
Ìwọ́n tó ọdún kámẹ́rà lọ́wọ́ jẹ́ ìwọ ẹni tí ò fẹ́ jòkó.
يا سيد السادات جئتك قاصدا أرجو رضاك وأحتمي بحماك.
Ìwọ́n tó ń gbọ́ mi ò sì yóò bá nẹ́bi dáadáa.
تالله يا خير الخلائق إن لي
Mo fẹ́ kẹ́ gbàgbà dáadáa. Ẹ jòkó dáadáa.
قلبا مشوقا لا يروم سواك.
Ẹ bá fún alága.
الفلاني
Ẹ rìkọ́dù fún mo fẹ́ kẹ́ jòkó ni.
تالله يا خير الخلائق إن لي
Abdullahi nàgà rẹ lọ́wọ́.
قلبا مشوقا لا يروم سواك. وبحق جاهك إنني بك مكرم والله يعلم أنني أهواك.
Wallah
والله
ya'lamu
والله يعلم أنني أهواك.
annani ahwaka
والله يعلم أنني أهواك.
ya'lamu.
أنت الذي لما توسل آدم
Mọ̀dì ìròyìn lójú tìmí lójú kó.
من ذنبه بك فاز وهو أباك.
Gbogbo wa tá a wà níbí, èyí náà ti dín ẹ̀kan lójú ẹ̀dá kù.
àwọn ní àyín.
Ṣé rí ìgbà mo ní ẹgbàgà tèmi gan tí mo gbé wá tí gbogbo ayé ń wò mí lórí ẹ̀, ó jòkó ni.
Bẹ́ẹ̀ni,
Òun ló lágbára àti bí mi lójú, òun ni mo mú kúrò nílé. Èèyàn 250,000 ó ti wò mí ní kámẹ́rà tẹ̀ wò lọ́wọ́ rẹ̀. Ó rí jìnnà ìwé tẹ́ ìkó lọ́wọ́ pásítọ̀ nínú àmú. Èyí tí fi ọpẹ́rẹ́tì gbogbo ayé ló wà níwájú mi.
وبك الخليل دعا فعادت ناره
Ẹ bá ti rí ẹ máa fẹ́ kọ́ máa jòkó ni torí ànábì Muhammad.
بردا وقد خمدت بنور سناك.
Ẹ bá lè Yorùbá ànábì ò ní ṣòfò.
أنت الذي
Ọ̀rẹ́ bá ti Yorùbá rẹ jábútẹ́.
لما وصيت قد سمت وتزينت لسراك
Wọn ò yòǹbá ànábì ní àyè. Ó kàmílà kó lè yòǹbá ànábì.
فيك قد سمت وتزينت لسراك صلى
Ẹ̀yẹ́ kò lè yòǹbá ànábì rárá. Àlẹ́yìká
عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
ya Mustapha. Ó dáa náà ká lè bá àjọ jèrè.
Ká lè jọ jèrè.
Assalamu alayka. Assalamu alayka.
عليك
Assalamu alayka ya sayyidi ya Rasulallah.
السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله. السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله. مسيرة وكيلة مسرعا ليزور قبر الهاشمي محمد.
Ẹgbẹ́ òṣèlú.
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Assalamu alayka. Ẹ̀wù.
لما فشى الله في أكنافها
Wàtàkà màsà.
حجاجنا ومحمد. السلام عليك،
Ẹ̀rú ni.
عليك،
Assalamu
عليك يا سيدي يا رسول الله.
Àjẹsùmọ̀bí. Àná bàbá wa.
السلام عليك،
Assalamu
عليك يا سيدي يا رسول الله. شمس الضحى تاج الهدى
Nàmínà.
لا خير إلا باتباع محمد. السلام عليك،
Ọjọ́ lọ.
عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Ọjọ́ lọ ni. Kú báyọ̀ kú.
كل خلق الله
Ẹ ní parẹ́. Ẹ kú ọ̀rọ̀ mọ́.
السلام عليك، عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Ẹ tọwọ́ dọ̀ mí ni. Ẹ tọwọ́ rẹ̀. Ẹsẹ̀ náà ti dọ́dọ̀ ní báyìí.
عليك السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Ẹ ní parẹ́. Ẹ ní ṣèfò.
السلام عليك، السلام عليك، السلام عليك يا سيدي يا رسول الله.
Ọ̀kẹ́rẹ́. Ẹ̀wù. Alàpà. Ẹgbẹ́ mi lọ́wọ́ ńláńlá. Ìsínú ní ìyàwó rẹ̀ tẹ́. Ọwọ́ rẹ̀ tẹ́. Ọwọ́ rẹ̀ tẹ́. Ọ̀kẹ́rẹ́. Ọlọ́pàá.
الله
Kí ni wọ́n yẹ kí mílíọ̀nù jẹ̀ mọ́? Ẹ̀gbọ́n Núrù Nẹ́bì.
عليه وسلم.
Ẹ̀sìn bá mi yòówó ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa jẹ́ túmọ̀ bí mo ti kí ọlọ́mọ kí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá yòówó rẹ̀ orí máa fún ọ̀tá mi ni.
Sallallahu alayhi wa sallam.
Kí ló bá ọ̀tá mi lè yòówó ànábì?
Yorùbá náà.
Gbogbo tó ń bá ṣe tó àfẹ́rẹ́ ànábì yòówó ó ti di mẹ́gùn sí ọ lára.
سلام على في وجود محمد
Kódà bẹ́ẹ̀ máa ń jẹ lọ́wọ́ tí yòówó ànábì kò ní sọ̀kalẹ̀ síbi tó dá lára ẹ̀.
ومن كان نورا قبل آدم مسفرا.
Nìkan.
Ọ̀ tún padà máa yòówó ẹ̀.
لو سجدت كل الملائكة إذ رأوا.
Ẹ Yorùbá níbi jèrè. Àtúntò mo fẹ́ lò púpọ̀ púpọ̀ mọ́.
نعم.
Nínú ọmọ mi tó tún parí yunifásitì. Àná tó yẹ kí n jòkó program wà ní mo wà ní sọ́jọ́ àdínì àti bàbá àdínì aṣọ́jú àdínì gbogbo Ogun State.
Bẹ́ẹ̀ni. Náà.
Apẹ́lẹ́gbọ́n ọ̀ràǹdà. Bàbá àdínì gbogbo iye wa gbogbo Rẹ́mọ Rẹ́mọ mo wà ń bẹ̀. Mo wá padà wá sílé Akílápá.
Báwa Ìbàdàn.
Nígbàdàn mo kú omi ẹ̀fọ́ yà bí aago 6 rọ̀lẹ́. Mo sì wá ṣàìsàn lọ́fà àdàgọ́ 5 ọ̀dájí. Wọ́n tún lè kó bá ti kó lọ́fà tó padà nù. Màkàlẹ́ tó dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Mo lè tọ́lọ̀ bá ti dá ló kì í sinmi mọ́.
Allah.
Ìwọ tó ń sùn tó jí bọ̀rọ̀ mọ́ ẹ̀ ọ̀ ní ti ń lé ọ.
Allah.
Ọ̀ sì ní tó lè bàjẹ́ láyé rẹ ni.
Ọ̀ ní
Ní ìbá dépò ọ̀làfẹ́ kì í lè sùn mọ́.
òní sùn mọ́.
Àìsùn tí ẹ wá dá tó nù tiwọ́n tí ò dáa fún lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n àti.
Wọ́n ń sùn lórí oṣù sílẹ̀ kí ó jì ọ́.
Àbí?
Ìwọ sọ pé lówó ìsinmi sẹ́ni kó wá bàjẹ́ fún abíjì ẹni.
Àbí?
Máa sinmi kí wọ́n bá ọtọ́ ọmọ ká.
Máa sinmi.
Ọbí méje kò sí kankan lè rẹ sílẹ̀ sinmi. Kí ni sinmi ó lò sí?
Àbí?
Ẹni tí wọ́n bá ṣe ayé rẹ tí ò lè dáyé sí. Wọ́n àwọn olówó ń dà ó pé a ọlọ́mọdé á sí ní òsì.
Àmín.
Ìdààmú mi pé ni o.
وقم واكتسب الحلال بالكسب والعناء.
Ẹ máa pa ẹgbẹ́ mi búrú jí ìsinmi. Àbẹ́ náà kí mi búrú jí ó sinmi.
Allah.
Káwọn láàfin àmọ́ ẹ̀pọ̀ sí ni. Gbogbo olówó tó bá ti lè sinmi, ntáyé gbà lọ rẹ kò ní lọ́mọ́nù.
الله.
Àbí ndọ̀ka súwáso náà mọ̀ lẹ̀ fún wa nílé sinmi. Tó bá rí ní sátọ̀dé bí ẹ̀mọ́ ni. Níta lọ mú ti tán. Mẹ́bùrù tí ẹ̀ ní rí.
Àmín.
Ìsọkúsọ. Kódà màálù tó bá ti rí wàrà rẹ̀ fún wọn pàtì ni.
Wọ́n pàtì.
Wọ́n ní ẹ má dájẹ́ ká kúkú láǹfààní tó lè ṣe máa ń ká pa lókù.
Bẹ́ẹ̀ ni tí ẹ bá nù.
Àwọn olùkú àwọn olè ń dààmú.
Náà. Rárá o.
Ìdààmú wo tó dàbí tiẹ̀ ní ìdààmú tí ò dọ́kàn ọ̀nà fún alọ́kàn bá lọ́kàn.
Àbí? Bẹ́ẹ̀.
Ìwọ kan sùn ní ọ̀gbádùn dọ́kàn.
Allah.
وقم واكتسب الحلال بالكسب والعناء.
Wèrè máa ń sinmi.
Máa sinmi lọ.
Náà tí kì yóò téèyàn kàfúrẹ́fù rọ̀ hà.
Náà.
Ìbá yìí máa mú adé sáré dì.
Náà.
Gbogbo ẹ̀dá tó bá lè sinmi jù.
Ilé sinmi jù.
Nígbà tó fẹ́ tọ̀ ní express yìí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́tó tọ̀ tán mọ́tò tí ó kọjá ọ̀ nígbà mọ́tò ìdẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
Máa tọ̀ bí àkè ọba dẹ́kun bọ̀rọ̀.
Fàṣílìtì.
ولا تك كلا.
Wọ́n ká fúlàtún náà.
Náà.
Gbogbo ẹ̀dá tó bá lè sùn jù kò ní tẹ́gbẹ́.
Allah.
فنائم كل وقت لن يفوز
Ẹ ti máa sùn gbogbo ìgbà láyé ẹ̀kú sà láíláí kò lè sóríire.
Allah.
سوى أن زاده الله الفسادا.
Gbogbo nǹkan tó ní ó sì máa bàjẹ́ kò sì ní mà.
Allah.
Mo ti kí ànábì àbí.
صلى الله عليه وسلم.
Mo kí aṣojú bàbá wọn Musa lọ́ba.
فنائم كل وقت لن يفوز
Mo lásojú ẹ̀tún lọ́mọ wọn.
سوى أن زاده الله الفسادا.
Kí púpọ̀.
Bàbá kí.
وإن السلب لم يفعلك شيئا
Àdábì mo kí.
Bàbá kí.
إذا أيقظت ليلا اجتهادا.
Bàbá yẹn máa mo kí.
Bàbá kí.
إذا أيقظت
Ẹkú láíláí.
ليلا اجتهادا.
Ẹ ti ṣe. Tí mo lẹ́sẹ̀ ti ṣe.
Wọ́n ní sẹ́ ti ṣe.
Inú mi dùn.
Náà.
Mo lọ wí.
بقصر نومة تؤتى المراد.
Mo kí olórí àwọn Fúlàní ìlú fún.
Nínú fún.
Mo kí yín o.
Bàbá kí yóò.
بقصر
Ṣé àárọ̀ ní àbí jòrọ̀?
Èwo ń bẹ̀?
Èwo lẹ jẹ́nu méjèèjì?
Èwo lẹ́jẹ́?
Jòrọ̀ ni.
Èwo rọ̀?
Òun ti ń dá sóyè tẹ̀ ń jẹ ní ìsìn ilẹ̀ tà sí.
Bẹ́ẹ̀ni.
بقصر نومة تعطى المراد
Mo kí ìyàwó tì.
Bẹ́ẹ̀.
وتسلم
Ọmọ ọlọ́fà ìyàwó tì mí.
من عدوك
Allah.
Ẹ̀yìn kọ́ dáadáa.
من أعادى
Ẹ mọ̀ pé olórí tì mí.
Tìmì.
Ìyá mi ni lọ́fà.
Lọ́fà. Bẹ́ẹ̀ni.
Ìyá mi ni lẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
وتسلم
Tì mí nù.
Bẹ́ẹ̀ni.
من عدوك من أعادى
Mo kí ìjọba jẹ́là bí
Bàbá kìí.
lájà lọ́sọ̀ gbogbo ẹ̀ mo kí nà.
Bàbá kìí.
وتسلم من عدوك من أعادى.
Kúfà kúrò àti sẹ́rù mákàtó.
Gbà.
Mo kí
فنائم كل وقت لن يفوز
ọjọ́ lọ ni
سوى أن زاده الله الفساد.
gbogbo tó wà bí ni mo mú kọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Mo kí epo olóríire olóríire
Bàbá kìí.
نعم
wọ́n sì ní ìmú ọkọ̀ rẹ̀ ṣe dáhùn. Wọ́n sì ní ìmú ọkọ̀ rẹ̀.
Àbí.
Mo kí epo olóríire torí èmi
نعم.
Bàbá kí a.
olóríire lèmi o.
وإن السالب لم يفعلك شيئا
Mo kí mẹ̀búrù jí
Bàbá.
إذا أيقظت.
mẹ̀búrù jí tó mọ nǹkan kan kí wọ́n tó mọ nǹkan kan.
نعم
Ẹ jọ̀ọ́ gbogbo owó tí o bá mọ náà kó tó lówó àgbàrá owó ní ògbèrò tí ò ní wálé mọ́.
Náà. Allah.
Gbogbo bá ṣe ń nà yìí ẹ̀rù yóò ti bẹ́ẹ̀ kó òun sì kó owó tẹ̀ náà.
Náà. Oh.
Àmọ́ la pé àníyàn ni ó pa òun kò ní débi owó tí ò lọ́bọ̀ lọ.
Allah.
Mo kẹ́yìn jẹ̀mọ́ wa Ìbádùn Rahman mo wá sí fúgàmù náà ọ̀dùn kan tẹ́ wá jọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Mo ká àfa yín náà.
Bàbá kí ọ.
Àfa àwọn owó gbà tó ṣe pé
Bẹ́ẹ̀ni.
nínú ọ̀dùn kan báyìí lápá báyìí láìpẹ́ rẹ̀ yín
إذا أيقظت
náà tẹ́ tó kó wáyé.
ليلا اجتهادا.
Mo kí Fúlàní Yorùbá Ajétúmọ̀bí tún ìwà Ajétúmọ̀bí Fúlàní pọ́nbélé ni ẹni kí ló dé?
Bàbá kí. Bẹ́ẹ̀ni.
نعم.
Fúlàní ni wọ́n ń sùn tì.
Bẹ́ẹ̀ni.
Bàbá ìwé wọn àgbà ńìlọrin ẹ ní
Nílọrin.
أدام الله شيخ.
sẹ́wù ni. Mo kí wọ́n jọ wá ní njọ́jọ́ wá pè fún Sheikh Idris.
Bàbá kí.
Ìgbà tó lọ́wọ́ tó wá parí ẹ̀ àwọn ń fóònù mi láti ní bàbá wa àbùtó rahimahullah ọmọ dáadáa ni ètò náà lè bá sọ̀rọ̀ nísìnyí.
Náà. Allah.
Kò lè já lọ sí báwọn gan rí.
Allah.
Mo lọ́rọ̀ ẹ̀ wá pọ̀ wọ́n á lè kó sọ̀sùpẹ́ndì àdúrà tá a fẹ́. Wọ́n tẹ̀lé náà sì bí ni
سلام
bẹ́ẹ̀ ló fi tiẹ́ lẹ̀ nínú yẹn.
على أصل الوجود محمد
Ẹ jọ̀kọ́ tí ó sì gba sẹ́kì má nira.
من كان نورا قبل آدم مصفرا
Láti jẹ̀ta báyìí nísìn ní tí ráàyè díjú rárá.
له سجدت كل الملائكة إذ رأوا
Mo sì tẹ̀sí Kaduna dé mi. Láti sátọ̀dẹ̀ tó lọ mo ti lọ Kaduna.
على وجهه نور النبي مكررا.
Ṣùgbọ́n tẹ̀mí lọ́rùn bá bàbá èmi lè sinmi tí èèyàn ò ní tẹ́gbẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni. Àbí ìsinmi ìyá.
Ìsinmi kí ni? Tó o bá lẹ́yìn báyìí tó o bá ní kọ́ lọ wájú wọ́n ti lọ wájú mọ́ ọ lọ́wọ́.
Ìsinmi ìyá. Bẹ́ẹ̀ni.
الله.
Máa lọ lọ tó fi lọ bọ́ náà.
وجد وجري جدد وساعد أفد وزد توكل ودعو وصدق وكبر وقم وصومي ولل وصل سل سل وصلي وزن وصل وانظر وبشر واستمر سر وزر ودمي وجد
Òdúrú jí wá wàhálì ìfẹ̀síl wọ́n májẹ̀mú tí ìyá fẹ́ dé ìyàwó.
جد.
Máa gbìyànjú lọ.
Máa gbìyànjú lọ.
Kí ló ń ṣe ẹ́?
Àbí
Ọwọ́ lọ́rẹ̀ tó gba tiẹ̀ lọ wá ṣiṣẹ́ mọ́.
ọ̀ṣiṣẹ́ mọ́.
Àwọn ọmọ ọdẹ nìkan kí Jẹ ọ̀rẹ́ ló wọ́n jẹ gbogbo kan 20,000. Wọ́n lẹ́yìn kọ́sà ó ní same same orí rẹ̀ burú. Wọ́n tí ò dá bọ́ ń jẹ séèmù yóò di séèmù fún ọgbà tó bá yẹ tó bá pẹ́ díẹ̀ nísìn.
Àbí? Bẹ́ẹ̀ni.
وجد وجد جدد.
Ọmọ mọ̀ wọn ara rẹ̀.
Ọmọ wa rẹ̀.
Ìwọ ló ń jẹ ló ń jẹ wèrè báwọn.
Àbí?
Èèyàn náà lọ sí gbọ́kànjẹ́ báwọn. Ọ̀rẹ́ rẹ̀ gbà tó wà lọ́mọ kàtí èdè ọtí wàá rù bí láǹgbá. Sẹ́kọ́mọ́ tìráfù ká má ni.
Àbí?
Mọ́kàtí ẹ̀ mú ọ lọ náà sì wọ́n jẹ́ náà lọ́jọ́ tó ilé. Ọ̀rọ̀ ló kọ́ dé èèyàn bí a máa sọ fún ìwọ náà lọ́pàá àtìlẹ̀ ní ọ̀pá àmọ́ ọ̀run nígbà míì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ rẹ ti ń fún ọ lówó kò tí ì ní bùkátà ni. Jọmọdé fẹ́ lọ lóye kò ní rántí rẹ mọ́. Ẹ̀yin ọ̀rẹ́ tó wà bí tẹ̀ ṣiṣẹ́ mọ́. Gbogbo owó tẹ̀ ń fún yẹn fi ń jẹun ń dágbádá bí ọ̀gá yín. Ẹ jẹ́ lọ pánú tí bùkátà ńlá bá dé yóò dà yín nù. Lọ́dún títí ń bọ̀ yín bọ̀ ẹ̀ mú oore ẹ̀ dè yẹn.
Hmm.
Ẹ̀ sì lónú kẹ́dé yẹn fẹ́ jẹ pa tó torí yín wáyé ni.
Àbí? Wọ́n lọ rẹ̀ yà.
Ẹ̀ ó fẹ́ pọ̀ ni.
وجد وجد جدد وساعد أفد وزيد توكل وتوب وصدق وكبر وقم وسمي.
Mo rò bá yóò bá níbi dáadáa rẹ̀. Olórí ẹ̀sán bàbá tí ẹ bá délé ẹni mo ní kí wọn mo ní sàyìn lára wọn.
Oúnjẹ bàbá fún bàbá. Bẹ́ẹ̀ni.
جد وجدي جدد.
Jẹ̀mọ́ kí mo wá sọ níbí lónìí.
نعم.
Wọ́n sọ ń bí lẹ́nìí.
Ọ̀rọ̀ alẹ́ Muhammad wọn fẹ́ sọ̀rọ̀.
الله عليه وسلم.
Ẹ ìwọ ló sì ká mi náà.
Sallallahu alaihi wa sallam.
Ajé tí mo bí mo lọ wí.
Náà.
وجد وجد جدد
Alọ́ba.
Náà.
وساعد أفد وزيد.
Ẹ̀mí là á ní tábì jà Nabi Muhammad.
نعم.
Sallallahu alaihi wa sallam.
Ẹni bá ń kọ́ síbò mí díẹ̀, ẹni bá ń kọ́ síbò mí díẹ̀. Ẹ kọ́ sọ́dọ̀ àwọn èèyàn tó ń wọnú máìkì yóò wọ̀ fọ́ mi lórí àná.
Náà.
وجد وجد جدد.
Ẹ̀kọ́ sí sírù mọ̀túbẹ̀ ẹ̀kọ́ sí gbogbo àwọn ikú báyà kó máa fẹ́ ṣe ẹsẹ̀ tí ní èkó ní wẹ́dà wò tí ì máa láàmú.
وساعد أفد وزيد توكل وتوب وصدق وكابر وقم
Mẹ̀múrù jí
Kúrò yìí.
وسمي.
jẹ̀mọ́ kí èèyàn máa ní tó tó fàárí.
الله.
Ẹ̀kọ́ tó sí mi bàbá tó bá bẹ tó bá sanwó lọ ní wọ́n ti ń lówó kọ́ tó dé.
Náà. Wọ́n ti ní.
Àkànlẹ̀ ẹ̀jọ̀ jẹ́gbẹ̀
Bẹ́ẹ̀ni.
àkọ́ tó ní lẹ́yìn tiẹ̀ náà.
Wọ́n ní lẹ́yìn rẹ̀.
Gómìnà tó ti tì mọ́lé lónìí. Gómìnà tí mo kátángá wọ́n di olórí lójú yàtọ̀ yà wọ́n bá sì yà pa àgbẹ̀ ìdìbò lẹ́yìn.
وساعد أفد وزيد.
Jẹ́mọ́ ẹ̀dá mi lóhùn.
نعم.
Náà.
Àwọn president tí wọ́n ti sùn ẹ̀wọ̀n lọ́wọ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Èmi ní jẹ́ ọlá, èmi ní jẹ́ agbára tí ń bọ̀.
Hmm.
Èmi ní jẹ́ kí ó ti ń bọ̀.
Ń bọ̀
Ọdí tíra wọ̀ lọ́wọ́ máa kí ẹni tó kọ́ kí ló mà.
kí ló mọ̀?
Wọ́n ní mo gbà sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló gbà sórí.
Ọ̀rọ̀ lọ́rọ̀ nù.
Ẹni tó kọ́ ò lásán ni ló ń fi kọ́ ìwọ́n bá gbé jáde nì.
Wọ́n fi kọ́ ọba gbé jáde.
Ìwọ́n tó ń lu ọpọlọ lọ́pọlọ.
Allah.
Ẹ̀ dá mi lóhùn.
Náà.
Kí ni èèyàn á máa ní tó tó fáàrí? Ẹni kí ni?
Kí ni?
Ìwà.
Allah. Allah.
Ẹnu rẹ̀ gbà pé mo níwà, ọ̀rọ̀ pé mo lówó, ọlọ́mọ ni wọ́n tọ́ ikú.
الله.
Ntẹ́ ẹ bá ní ní 20 ọdún ó lè ta ní wákàtí kan.
Allah.
Tọ́lọ̀ máa dé pẹ̀lú wàhálà, ọlọ́mọdé àtàgbà kò rẹ̀.
آمين.
Àmín.
وإذا رزقت خليقة محمودة.
Mo kí mẹ̀búrú jí ìwà lẹ́ ní.
Bàbá kí ìwà lẹ́ní.
Mo kì í púpọ̀.
Bàbá kí.
Lọ́dọ̀ àánú ìrìnà bá ti pàdé nù. Bá a ti ń pàdé káàkiri nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí sì ń pè yìí ẹ fẹ́ mí sí ẹ láyé ni. Àwọn kànga tí òkun lè fẹ́ pọnmi sí.
Allah.
Because àwọn wọn lè ń dá lóhùn. Kì í sàtà ti tó tán àwọn tẹ́ fà tẹ́ reflect láyé wọn lè ń fà tì.
Ẹ pàǹtí.
Bẹ́ẹ̀ ni ẹlòmíín kan náwó sí káàkiri.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
وإذا رزقت
Gbogbo yẹn kú sínú ọ̀rọ̀ tó.
خليقة محمودة
Jọ̀mọ́ ẹ̀ dọ́mi ló dáadáa máa ní.
فقد اصطفاك مقاسم الأرزاق.
Lóò lọ wí.
وإذا رزقت خليقة محمودة.
Ajétúmọ̀ bí mo rájọ́ náà sí yóò ti di kẹ̀kẹ́. Tó ti níyàwó ni.
Ẹ́ wọn náà lọ́jọ́ rí
Abájọ. وإذا رزقت خليقة محمودة.
ẹ̀yin tó ní yóò pé ẹ̀yin ní ọ̀lẹ́tẹ̀ láàbà alágbára ní orí àtẹ̀lẹ́mọ́ lónìí.
Àbí? Bẹ́ẹ̀ni.
Ẹ̀ wó lọlẹ́ ìjọ ilẹ̀ máa lo agbádá tó yà kú fáfá ń tà wọ̀ nísìnyí wọn bá dájọ́ kò lè pè.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹnìkan sọ ní jẹ́ni ó lóun lówó tó a lọ mo lóun lówó tó a tòótọ́ lọ ní mọ́tò tó ń tà lórí igbá 10, èmi sì ń gun 15 yọ 15 nù tí mo ti lówó ju ọ̀nà ọ̀nà.
Allah. Bẹ́ẹ̀ni.
إذا رزق.
Dákẹ́ tí n sọ́kò lè yé ọtún tiẹ̀ sórí igbá náà fi gbọ́ lólówó
نعم.
Ọfẹ́ tà á.
bí mi ṣe ń gun tèmi káwọn tí ń tà mọ́ta tiẹ̀ náà jáde ọmọ àgbọ̀n ká káwọn ẹni tí wọ́n kì í kú òfò.
Wọ́n náà má tà á. Bẹ́ẹ̀ni.
وإذا رزقت خليقة محمودة فقد اصطفاك.
Ẹni wọ́n fẹ́ lówó tó wọ́n ṣe yí mẹ́kúrú jí kókó òun ní tẹ kó kó ọmọ káàdì tó sí kó wọ́n fi gbowó. Jẹ́ ìyá mọ́tò rẹ̀ kan mọ́sẹ̀ kan kí n dá padà kọ́ wo iye owó tó ń ná sí jẹ́ ń gbọ́ lọ́wọ́ àṣì
Bẹ́ẹ̀ni. Ó lọ́lẹ̀ ẹ̀jẹ̀.
sìmíkà lọ́nà ẹ̀jẹ̀.
وإذا رزقت خليقة محمودة.
Èmi èsì mọ́ pé mọ́tò kan wọ́n ọlọ́run mọ̀ nínú gbó ó mọ̀ fi orúgbó lọ báyìí ẹ̀ kí ló lè mọ lọ́rọ̀ lọ́rọ̀ àfún mi kẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ tó sì gbà nù.
Mọ́tò tiẹ̀ tí wọ́n ń kó kátó ọ̀sàkó ń lọ jíjọ́ jímọ̀jímọ̀ lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ara mọ́tò kan ń gbé lọ Kaduna Sokoto. Ẹnìkan ó wá páàkì tiẹ̀ ságbàlá ó lòun lọ́kọ̀.
Olóòní mọ́tò.
Yóò kó lọ Sokoto bọ̀ kó ní Yorùbá ní burú.
Àbí?
Àbí ló yá dùn ní? Ló yá dùn ní yá dùn mọ́tò rẹ̀ lọ.
Ẹ̀rọ tí àwọn ọ̀pẹ ti ń náwó
Na'am.
Àwọn
tí ò béèrè rìtọ́n olólówó
òun lólówó.
Allah.
lọ́mọ kí wọ́n burú jíkẹ́ ló jẹ́ àwọn kí púpọ̀ àbá ìpàdé àwọn àti ẹ̀tọ́jà ayé wọn.
Bẹ́ẹ̀ni. Bàbá ní. Bẹ́ẹ̀ni.
Adé tí mo bí ẹ̀dá mi lóhùn.
Náà. Bàbá.
Mọ alámọ́tò kí ni husnul khuluqi. Alámọ́tò husnul khuluqi.
Náà.
Wọ́n sì kọjú síbi wọ́n ṣe ni o. Mo fẹ́ dáwòrò iléyà.
Ayakum Allah.
Èmi là nábì mi sẹ́kù lónìí.
Kí ló ṣẹ́kù?
Na'am.
Ẹ̀yìn yòókù rẹ̀ mọ́.
Lọ́lọ́lọ́.
Sallallahu alayhi wa sallam.
Nábìlà tí ànábì yẹn
Tó yàn
Sallallahu alayhi.
láyé tá a bá dẹ̀ tà ṣètánì tá a bá dà sí mílíọ̀nù kókó
láyé mílíọ̀nù kókó ọmọ
àṣetánì yìí wò
táwọn
La'atullahi alayhi.
níjọ́ tó fẹ́ kó màkàmá pé orí máa darí ẹ̀ màláìkà ọlọ́ni ọ̀yàn náfìlà fún mi 8,000 years
náà ọlá
8,000 ọdún rákà àkọ́kọ́ 4,000 ọdún ló tó rúkú fọlọ́ tó fi nàró wà 4,000 years
ọdún ọlá ọlá ọlá
rákà kejì 4,000 years bẹ́ẹ̀
ọlá
ó sì mójútó gbogbo màláìkà yẹn ti ń darí wọn fún 70,000 years
ọlá
tó ti bẹ́ẹ̀ nígbà tí ò ní wà tó ṣègbéraga náà ni mo bá ṣe rẹ̀ jẹ́.
tó ti bẹ́ẹ̀. Allah
الناس هذا حظه مال وذا
Ìwà mo fẹ́ tírìtì lónìí.
kí ni bàbá mẹ́ta?
علم وذاك.
Jẹ̀mọ́ báyìí ṣe lé mi ká tó kí ló dé tí wọn ò fi ráàyè tọkùnfẹ́ mi lójú àmì. Ọlọ́run ti ní kí n ríra ni. Mo ra ayé gbé.
Allah
Bẹ́ẹ̀ bá ní ìwà kò ní pẹ́ ṣubú. Kí ni ń ṣe ọ́?
kí ni sí ọ?
Mẹ̀búrú jí mo ń lọ sí ọdẹ ìmújọ ní dírẹ́bà mi tó wà mí kọ́ gbóná sí ní àmì káwà tó burú díẹ̀ báyìí nù wọn. Ló bá wọn mi jù á já ní nílà odò tàmí sí yàrá yàtí tó kó wọ̀ pẹ̀lú ọ̀kadà. Mo ní dúró níbi ọdún màmá má bínú mo bá ka owó ó lẹ́ sọ̀kalẹ̀ láyọ̀ ẹ̀ sì ní parẹ́. Wà tó bá wò mí tó mi rí èpè ló sẹ́ pé kò ní yé ọ àmọ́ kò ní sọ́bùdè ìwà nu.
Èpè ló sẹ́. Allah lè sọ́bòde ìwà nu.
Tí bá ní kí ni ó ṣe kí ni gbénu rẹ tí mo mọ̀.
Àbí?
Ìwọ́n gun mọ́tò tó wọ́n ti ń fẹsẹ̀ rìn yóò sọ ọ́ dẹ́lẹ́sẹ̀ bíi tiẹ̀ nì.
الله.
Ẹni tí ó sì kọ́ létí ọ̀rá mọ́tò ó ní tó kọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ee ẹ̀dá àgbà ọlọ́mọdé ọkọ̀ ẹ̀kọ́ tó mọ̀ wọ́n. Torí gbà tó máa fi ọ́ lẹ́ ọ́ ti dàjẹ́ ku ẹran.
علم
Ọ́ ti bàjẹ́.
وذاك مكارم الأخلاق.
Ṣebí ìlànà tàṣí náà ti ń ṣe o. Kéwù òfà gbéraga kẹ.
Rárá o.
Bẹ́ẹ̀ bá kéwù tó ní gbéraga, ebi ní ọ̀pá.
Ebi ní ó pa á.
Ọ̀kéwù ọ̀sìn lówó lọ́sìn ní gbéraga, wọ́n ẹ̀ lọ́kọ̀ ó sì kí ẹ̀ lálùbáríkà.
Ẹ̀ ẹ̀ mélòó ni àbí?
Mélòó ni wọ́n ní ìwọ síyàwó rẹ̀ ń bọ̀. Mo ṣe ní lọ sáré dìde, ìgbàjẹ́ dàbí. Lẹ́yìn òkò lójú, lẹ́yìn kílíọ̀nù lẹ́ ń gbé ọ̀kadà fúnra yín.
Allah.
Ẹlòmíì ò tí ì tó èékánná ru yín tí ń sapá báyìí.
Àbí?
Múra fùfú tó ọjẹ láyìn wọn bá sí olówó rẹ kí ló tó sí lónìí. Àti gíní tó wọ. Káàdì pé níjọsìn náà ní fún ọ, bọ̀dọ̀ ti sọ fún ọ kó ń gbà lọ́wọ́ rẹ̀.
Náà. Àbí? Mo lọ yọ̀ kó gbà á.
Ìwà mo fẹ́ tìtì lónìí.
Náà.
Kí ni àpẹẹrẹ táwọn òkè yẹn níwà? Jẹ̀mọ́,
نعم.
Náà.
tá nàbì ni mo fẹ́ kà yìí o. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ àyàkúnà kàfíra àyà. Ọgbọ́dọ̀ lè tijú.
Náà.
Ẹ tí bá tijú,
Ṣé ìtìjú kò ráyé wà?
kò ráyé wá. Kí ló tó àpláì tijú?
Àbí?
Ìwọ nìkan náà ní bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ́.
Ìwọ nìkan ni.
Ayé tó máa bí mọ́lọ́mù yẹn tẹ́kì ṣáàtìmọ̀ yìí ṣàlẹ̀.
Náà. Allah.
Gbogbo ẹ̀ láti ọba ti bẹ̀rù eégún, wọ́n bù kẹ́yà ayé rẹ̀ ni.
Tí ó bẹ̀rù eégún. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìyá wa sẹ́gbọ́ wá sí abẹ́ ẹ̀gbọ́.
Wọ́n gbọ́.
Ẹ lọ ní tìjú o.
Ẹ̀rọ ní tìjú.
Ẹni bíi kíni ẹ má rojọ́ ọkọ yín fún yẹn o.
Bí kí ni?
Sọ́dọ̀ tí wọ́n rojọ́ fún orí ọkọ rẹ̀ burú ju tiẹ̀ lọ.
Allah.
Ó má lè jì òsì ní o.
Mánéjì ẹ̀ ni o.
Ìyá ń jẹba ebi lábẹ́ gétọ́sì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wà mẹ́lẹ́jọ́ méjì ẹ̀rí kan ni bàbá alágbádá ló lẹ sẹ̀ẹ̀kan sùn ní. Ẹ̀rí ẹ̀ ń pa mí.
Bẹ́ẹ̀ ni.
Sọ́dọ̀ tó ń sọ fún orí ibú jẹ́ ju tiẹ̀ lọ.
Ó ju tiẹ̀ lọ.
Kálukú ló ní challenge àmọ́ mánéjì ẹ̀ tábì kú ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ lè gbé ayé tó pé. Èmi lẹ́jọ́ sì táwọn olóòkà tó ní tìjú.
Àbí?
Wọ́n fún ẹ̀mọ̀ kọ́kọ́ rẹ̀ ò dá pé tá lọ sọ fún. Wọ́n fi ń bú sẹ́ẹ̀kan sùn. Tó bá jẹ́ top secret yẹn jù.
Èyí tu.
Ọkọ ẹlòmíì tí wọ́n ń wò tó ń wò yìí máa gún lọ́bẹ̀ẹ́ lóru ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó rẹ̀ sì máa rẹ̀ tiẹ̀ tiẹ̀ ń tọ́jú rẹ̀. Àìní tìjú ní lọ́kẹ́ máa sọ̀rọ̀ gbòrògbòrò.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin ní ìtìjú púpọ̀. Ó kà mí láfẹ́ yòówù ẹ̀.
الناس هذا حظه مال وذا.
Ayé tó máa bí. Arábìnrin ìyá kan ní kì í jọ kan.
صلى الله عليه وسلم.
Ó wá gbàgbé lọ́wọ́ ìyá, ó wá tẹ̀lé ìyá wọn. Ìyá wa wà níwájú.
Wọ́n wá wájú.
Gbà tó yá, ìyá ní bọ́ wájú.
Náà. Bọ́ wájú.
Bí kí bá dànù kí n máa sá.
Náà.
Àná ìwà wájú mọ́ nígbà yìí. Ìyá wọn fi ọ̀kárẹ̀ ọkọ mi.
Ọkọ mi.
Ọmọ gidi mọ́jọ wọn mọ̀ wọn o. Mọ́jọ wọn mọ̀.
Mọ́jọ́ o.
Tí ń sin wá àti káàkiri tí ò dá pàmò.
Mọ́jọ́ o.
Mọ́mọ́ náà sì ni.
Sallallahu alaihi wasallam.
Ẹ yòówó rẹ mọ́ ni. Ó wá báyà délé sọ kí kalẹ̀.
Ó sọ bí káre.
Ìyá lọ káre. Ó ní màmá ẹ̀ mọ̀ mí.
Ẹ mọ̀ mí.
Èmi náà ni Muhammad.
Èmi Muhammad náà nìyí.
Ó ní yéé. Mo sọ̀rọ̀ dàgbà. Ó ní mo sì ní ilẹ̀ sọ̀rọ̀ náà ẹ̀sẹ̀ mi.
Náà.
Ìyá mi ń sí ọ́.
Mi ò sí ọ́.
Ashhadu an la ilaha.
إله الله.
Mo ti gbà sílámù nù.
Mo sì gbà sílámù nù.
أرانا قلوبنا
Ẹ ní tìjú mọ́ lónìí.
Náà.
به موقنات.
Bàbá ní tìjú, Adétúmọ̀bí yóò fẹ́ jẹ́ ọ̀rẹ́ rẹ sùn. Ọ̀rẹ́ rẹ wá bí sùn yẹn ká kí lọ́rẹ́ rẹ ṣe fún ọ. Wọ́n láì mo béèrè 100,000 50 péré lórí fún ọ nígbà ọ̀gbẹ́.
Mm.
Ọ̀rọ̀ tó lórí rẹ ká.
Bẹ́ẹ̀.
Adétúmọ̀bí ẹ̀dọ́kẹ́ bá bí àwọn àfáà nínú mẹ́sẹ̀jì tẹ́ máa ṣe káàkiri. Kó lọ wọ́sọ̀ tìjú. Mẹ̀búrú tí ẹ fún yẹn, ẹ̀yin lẹ́ni ẹ fún yẹn kò fún àròyé ẹni tẹ́ ẹ fún rí ẹsẹ̀ tí ò ti dín kó fún mi rí.
أرانا الهدى بعد اليما فقلوبنا
Mìíràn ìlẹ̀ prógámù ẹnìkan jẹ́ òní. Wọ́n rojọ́ mi fún bí oṣù 3. Wọ́n ní ẹ̀pẹ́ wá dàkùn. Ó wá dé. Wọ́n ní òun láyọ̀ wá prógámù ẹ̀ tó ṣe ìbéèrè tó ṣẹlẹ̀. Wọ́n ní Mo ní mo gbọ́kọ̀ ọ̀run tó mélòó mo ti dán lóhùn. Ó ló ti pọ́dún 15 títí ń dà lóhùn. Mo wá ráyè wá ọdún kan lọ́wọ́ ń sunkún.
Ìlẹ̀kùn tuntun.
Ọdún 15 ìgbà wo lọ́wọ́ ní pé mo kú dìde. Ó lóun ò wá rí ẹ̀yin náà lẹ́bí à.
Lẹ́yìn ìjòkó.
Mo níbi tó dá sí náà nù.
Bẹ́ẹ̀ni.
Mo ní sọ wá rí. Mo ti fi ráyè wá ẹni báyìí ló kú níran wa. Sọ wádìí. Ìwà láì ní ti jù. Àwọn fẹ́ ẹjọ́ ọ̀rẹ́ rẹ̀ sùn ká kò ra aṣọ ọdún fún mi.
Ọ̀sọ̀dún.
Tó yẹ kó tiẹ̀ gbọ́kọ̀ rẹ̀ ní ra aṣọ fún ọ.
Àbí?
Kí ló fàjà kò ra aṣọ ọdún ní fún mi ni. Ànábì ní tìjú. Ẹ̀yin àfáàní ẹ̀ lọ ní tìjú.
Ẹ lọ ní tìjú.
Ẹ̀ kéwú mọ́ èébú lẹ lọ kọ́ lásà.
Bẹ́ẹ̀ni, àṣà burúkú.
Lọ́la ẹ̀ ní tìjú yín agbowó gbowó gbowó fún yín ẹ̀ hàn lẹ̀ kọ́ lé kéwú.
Náà. Bẹ́ẹ̀ni.
Ọmọ tó sọ̀rọ̀ ọ̀tọ̀ lẹ́ ń gbé ká. Ọmọ tí pààrẹ̀ òka bàbá rẹ̀ gẹ́ pààrẹ̀ òka.
Àbí?
Ọdún lọ́nà wo ọmọ tó fẹ́ ṣe irun 250,000.
Lọ́nà wo?
Lówó tó ka yàrá ìyá rẹ̀ ti ń jò. Èyí lọ́fọ̀ wòlímọ̀tọ́ ọ̀ nílà nìtọ́ èkú. Ọmọ tó torí irun la bí jẹ tó dá tó gbà àti Ghana kọjá àfúlàwọ̀ mọ̀lẹ́ ó dá kọjá èyí wọ́n afẹ́fẹ́ pẹ̀lú owó wòlímọ̀ ọ̀ nínú nǹkan lọ́wọ́ sí láyè rẹ̀ ẹ ti dú káwọn tó máa kàkà pọ̀ báyìí.
Mm. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo ti kọ́ lé kí mo ti kọ́ mọ́sálásí tí ò níye.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wo ní ìní ẹ̀ wo àná tí bá bọ̀ títí tó báyìí. Ẹ múra ẹ máa sáré sọ́wọ́ tó wà lọ́jọ́ alẹ́ kájọ wọn tájọ náwó sí. Olóró mo sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Níbi aṣọ ọ̀rọ̀ ní pàrọ̀ rẹ. Kárí yín tẹ̀ wọ́n tọ́tẹ́ kó sẹ́sì. Ìyàwó yóò ṣe fi hàn yàn.
Ọjọ́ bí hàn yàn. Bẹ́ẹ̀ni.
Ọmọ yóò sanwó skul. Ṣòkòtò wọn yẹn bàrà àdí.
Ìyá ń bàrà yìí.
Ẹ̀sìn lẹ́ńdẹ́ fìlà tí ṣe fi tán gan lágbárí yìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ̀ sì ní fọnú fún lórí ìlànà skul yìí.
Àwọ̀ tó
Ṣòkòtò wọn yẹn bàrà àdí kò gbọdọ̀ tọ́kì gbogbo ẹ̀ ló ya.
ló ya.
Ebi ní fáàrí rẹ̀ tọ́mọ rẹ̀ ṣe fi hàn yàn.
Àbí àwọ̀ tó ní mọ̀wọ̀ tàná.
Ẹ̀yin lẹni wọ́n sọ̀rọ̀ yóò wọlé yóò máa jáde.
Bẹ́ẹ̀ni, òdodo náà ni.
Àwọn gbọ́dọ̀ yí a pé òbí wa àwòrán wa ni wọ́n gbọ́dọ̀ sí jáde àti ìyàwó wa kí ni
Bẹ́ẹ̀ni. Àwòrán wa.
Àwòrán wa.
kò gbọ́dọ̀ sí déédéé ọmọ wa kí ni
Bẹ́ẹ̀ni. Àwòrán wa.
Àwòrán wa.
àwọn immediate family ẹni yẹn tí kàrà ẹ bàjẹ́ tó kànú
Ó gbọ́dọ̀ lójú. Bẹ́ẹ̀ni.
ẹ̀ tọ́jú ìyàwó àtọmọ wọ́n wá sí ìyàwó rẹ̀ lówó tó ń gbà wọ́n ní ìyàwó rẹ̀ jẹ fùfú àwìn àwọn afẹ́ ẹ̀ sọ fún mi ṣáìdá kí ni ọ́
Àtọmọ. Bẹ́ẹ̀ni. Wọ́n tún sìn lówó èédú.
owó èlú ti fi ń dáná fún ọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá àágbọ̀ bìtìbìtì owó lónìí ṣùgbọ́n mo wọ̀rọ̀ mọ́ tẹ́lẹ̀ ṣe mo ti dẹ́kun pé nípa olóòdì bá wọn ọ̀dọ́ àfa àmọ́ ayé tágbàlagbà tó jẹ ni wọ́n ń jẹ wọ́n wà lọ gba hòtẹ́ẹ̀lì wọ́n wà yọ ẹ̀kẹ́ ta tán èyí wọ́n wà dì bí òrí
Náà. Bẹ́ẹ̀ni. Wọ́n jẹ. Bẹ́ẹ̀ni. Lábẹ́ èsì.
èmi lẹ́wọ̀n tí ń jẹ́ kẹta tán àti.
به موقنات أن ما قال واقع به موقنات أن ما قال واقع.
Ìgbà tí mo kọ́ láìbìrì mi lọ́wọ́ yẹn láìbìrì mi tí ó gbà yẹn máa wọ́n tún ti bá mi lẹ́sìn olóòkè àpò mi lówó ń tọ́nu owó yẹn ní 1 million.
Bẹ́ẹ̀ni.
Tí mo yes nígbà yẹn o more than 17 years sísè ó ti lé 1 million nígbà náà ah owó tààrà wọ́n tó ti dé 17 years sáà ẹ̀sẹ̀ wá ná mílíọ̀nù.
Allah. Bẹ́ẹ̀ni.
Bàbá ó wá wá nírọ̀lẹ́ ní kúrú jí ẹ má lọ wọ́n gbọ́ owó ẹsẹ̀ gánà mú o
Bẹ́ẹ̀ni.
èyí lówó ẹni gánà mú ni bọ́ọ̀lù ọkàn ṣe déètì wọn lọ́wọ́ olùdókòlè lówó ó sànù rẹ ni kò sí àbá tó gbọ́dọ̀ lówó lọ bí o bá lè sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ tó o bá lọ jí ká mọ́lẹ́ láàárọ̀ kò ní jẹ́ ọba sọ̀rọ̀ pa ní ọ̀kọ̀ọ̀kan rẹ sọ gbogbo tó ń lò sára ara pa ní ó ti dà.
Àbí? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọlọ́run rọ̀ fún ọ. Ìnáwó jẹ.
Ẹ̀yin pa ẹ máa bá yí.
Ayé tẹ wá nù.
وفينا رسول الله يتلو كتابه إلى انشق معروف من الصبح ساطع.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí
Náà.
nínú kọ́lọ́kọ́lọ́ ọ̀gá lòkété gbogbo àfáà tó bá tóbi lójú agbo yìí tó lówó kan bá ṣàánú yín ẹ̀mẹ̀tẹ́ ó mẹni tó tù yín lọ́nà kan rán sí ni
Bẹ́ẹ̀ni. Ẹ̀mẹ̀tẹ́n. Ọlọ́run á sí ni o. Ó ti dolówó kó tó mọ̀.
ló bá wá nírọ̀lẹ́ bàbá
Náà.
Bí mo ṣe wá rí báyìí, wá yẹ ó wá lọ bí ó wá lọ bẹ̀rẹ̀ ah ó dà sí máa mú tàn wá.
Allah.
Wọ́n sì tún ṣe jù báyìí lọ, wọ́n dá sọ̀rọ̀. Wọ́n á kí wọ́n á wo bóyá owó tá a fún yín, bóyá ẹ̀ ń ná síbi tẹ́ ẹ wí àbẹ́ ẹ̀ ná síbẹ̀. Ẹ wọ̀ ẹ́ tẹ́ ń kúrọ́ gbogbo plan lẹ́kọ̀ọ́ lẹ́bí hàn yàn kàn ilẹ̀ tẹ́ kọ́ lé sílà ẹ̀ nílẹ̀ ẹ̀ gbowó lé ẹ ló débi kíkàn àwọn ni ẹ̀ mú àṣọ rẹ̀ ó wá ń kọ̀ ọ̀kadà ó wá mú ẹyí po èkó wá tán yẹ́yẹ́ ó lò lùdà èkó irọ́ nípa.
Bẹ́ẹ̀ni. Ìjà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó máa jẹ, ó máa bẹ̀.
أرانا الهدى بعد العمى فقلوبنا
Ṣé wọn lọ wí kejì jẹ́mọ́?
به موقنات أن ما قال واقع.
Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
kọ ẹ̀gbọ́n kò ní ilẹ̀ ní àlà ẹ̀tọ́ bá wà pé òun fẹ́ ní ìwà kò ní máa ṣèkà.
Ìlú máa sìkà.
Àwọn kan á pọ̀ lójú àgbo yìí ẹni bí ẹ̀ wo mẹkáníìkì tó kó índómì mọ́tò
Bẹ́ẹ̀ni. Bí àwọn wo? Olè.
ìka
Ìkà ni.
índómì ọkọ̀ tó là tó yọ ọkọ̀ wa ń sọ pàpàpàpà ó gbà mí sí ẹ̀yìn ká kún bí bíríkìlẹ̀ ìkànnì sìmẹ́ntì pé rẹ̀ yẹn lò tẹ́ ń kó sínú yẹ̀pẹ̀ igi wọlé lẹ́fẹ̀ẹ́ fi kanlé tẹ́ ẹ̀ kanlé tí wọ́n ń ju sí alójú bí èlùbọ́ ẹ̀mọ́ pariwo mọ́ ìkànnì mọ̀tòkọ́ yẹn ń ṣe owó sọ̀rọ̀
Bẹ́ẹ̀ni. Ó là ó yọ. Bẹ́ẹ̀ni. Ìkà ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìgbé alágídí. Ìkà ni. Bẹ́ẹ̀ni.
kó máa yanu bàbá ẹ̀níkà tó a bá ti lọ ra gísọ̀mì tó a tẹ̀lé kápẹ́ntà lọ tó bá ti lè fọwọ́ kó sòkòtò sókè ọdún ká wálẹ̀ ó sọ fẹ́ tí ń ta gídọ̀ pé fi tèmi kù.
Ó ti ya. Bẹ́ẹ̀ni. Káwálẹ̀. Tètè kó ó yá.
يبيت يجافي جنبه أو فراشه لا استثقلت بالمشركين المضاجع.
Ìkà.
Òdodo ọ̀rọ̀ àbí
Bẹ́ẹ̀ni. Ìkà.
ẹ̀yin táyìlà ẹ̀ ń ṣe ìkà yóò ti bá ibo sọ pé òun pè ọ́ láago mẹ́sàn-án fi iye tèmi lé yí àwọn pé ibo lójú rẹ̀ mọ́ta ló lọ́ fúnra rẹ̀ wọ́n rí pé yóò dínwó.
Táílà. Ìkà ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Táyìlà tó bá ti kásẹ̀ òkè ọ̀nì kásẹ̀ wálẹ̀ ọmọ ibo ti gbọ́ yé gbogbo ọtí ò jẹ́ kí sẹ́ yọrí rẹ̀ rí ẹlẹ́kùn torí Ọlọ́run iná tá a ti fà sínú àgẹ̀nà kọ́ńdì èyàn ṣe yọ wáyà rẹ̀ kí ló tó mọ́ bí ìbáṣẹ tó bá rí lóru ẹ tó bá parẹ́ ló yọ
Kásẹ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹni tó mọ̀ ń parẹ́, òun ló yọ oníṣẹ́ iná.
èyí ṣe ọ̀nà tí ó wọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
يبيت يجافي أو فراشه.
Ẹ̀yin mufti àmọ́ lọ nísì ẹni ta tó ní kàjẹ́mọ́
نعم.
Ta ló ní?
ẹ̀yin jẹ̀mọ́ ọ̀pọ̀lọpọ̀ yín kà ní ẹni kàkiri àfa àkọ́mọ yín tó ẹ̀sìn wòlímọ̀ ẹ̀fẹ́ kórè àfọ̀ òdà láyé ni ìkànnì ìjọba ìjọba fúdọ̀mù lẹ́sẹ̀ wòlímọ̀
Bẹ́ẹ̀ni. Ìka kíni? Bẹ́ẹ̀ni. Ìka ní. Bẹ́ẹ̀ni.
ẹ wá lọ́mọ fúri kò rí sẹ́ kò lè rí sẹ́ èyí tẹ́lẹ̀ kó má ṣe wòlímọ̀ mọ́ orí lẹ́wọ̀n tó ṣe fúrídọ̀mù èmi ni ha ẹ̀yin sanwó wàhẹ́kì ẹ̀ sanwó sàádọ̀ ọmọlẹ́kẹ́ ẹ wá ní fẹ́ yìí wọ́n dùn kọ́ náà wọ́n ní wàhẹ́kì ọ́fíìsì èmi ni ha
Bẹ́ẹ̀ni. Sábà bá tó bá. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tó bá ti yọjú sábà ní ìdájí yóò yẹ.
tó bá ti yọjú nàá yóò yẹ wòlímọ̀ nù ìkàlẹ̀ yìí náà bàbá èyí ṣe ń kọ́ ọmọ 15 kó wá kú méjì àtàkọ́jọ wòlímọ̀ méjì rárá àbọ̀ ní fámílì àfà tí ò lówó nú.
Yóò yẹ nù. Ìka ní. Bẹ́ẹ̀ni.
Màmá ń gbọ́ mi yé ìkànnì bẹ́ẹ̀ náà ti jòkó ìkà lọ́pọ̀lọpọ̀ yín wọ́n dà tábà ní a máa náwó kùránì tẹ̀ ń ké lásùbà mélòó ló ṣe wòlímọ̀ nù yín sì bẹ́ẹ̀ sá lọ ni ẹ wá lẹ́ẹ̀fi bẹ́ẹ̀ náà kò gbà ẹ lọ sọ fún bàbá yín kò ní gbà
Bẹ́ẹ̀ni. Ìka ní. Bẹ́ẹ̀ni. Àbí? Bẹ́ẹ̀ni. Ẹ̀ka yín gbèsè.
lára àtàtẹ́ ẹni lèmọ́mù tí ń ká sámú fún yín orí olówó lọ sọ ọdún léyà
Náà. Bẹ́ẹ̀ni.
wọ́n lọ́nà yìí tẹ̀yìn wá sapá báyìí mọ́mú wa ń kọ́
Tọ́.
òjò rọ̀ gánà tí ó tutù mọ́ wọn náà torí ẹ̀bẹ̀rù Ọlọ́run kápẹ́ níbi yẹn bẹ́ẹ̀ ṣe ń dá lóye burú jí tí òwò á dáhùn ní ń dáhùn yẹn ló bẹ́ẹ̀ ṣe dá àfáà yẹn lónìí kò sábà tí wọ́n depression
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
kẹ́ ẹ pè wọ́n nídìí báyìí àga wa pọ̀ jẹ̀yẹn lọ ó wá lọ títì wọ́n pa àwọn tí tọ́jú wọn là wá gbàtọ́ yàrá bẹ́ẹ̀ wá jòkó àlìjẹ̀nu ti jòkó àlìjẹ̀nu ó jòkó ó yíwọ́ fún ni.
Ará ṣọ́ọ̀ṣì.
إذا استثقلت
Èyí máa dùn àfáà nínú ibẹ̀ bá ní níkà.
بالمشركين المضاجع.
Ẹ àbí
Ṣé bẹ́ẹ̀ kẹ́ ní ẹlẹ́mẹ̀tì àwa lónìí? Ndọ́tà rárá pọ̀ kan ló fà á sókè.
bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ náà ní ẹ̀ tẹ̀ fẹ́ ṣe parí ọdún owó tẹ̀ lárúkọ kẹ́ fi dá pàtí ẹ ṣe pàápàá kó ṣàdúrà.
Ẹ bẹ́ẹ̀ni. Àbí báńgà lẹ́ra.
Ẹ fowó ra báńgà.
Bẹ́ẹ̀ni.
Ìkíní gbà ó ọ̀yẹ́ ọdún mẹ́wàá dànù nù. Ẹ̀tún wà yín lẹ́yìn mọ́gíríbì.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀mù ní ogún dẹ́ ló ń gba wíńdò jáde àrọ́ àtìgbà bí ó rí. Sọ́dún lẹ̀ ṣe àbófò.
Àbí
Iléyá dé ọ̀rí gbàrà fún ìyá rẹ̀.
ẹ
Àwẹ̀ dé wọn ò gbàwẹ̀ tó dùn níran yín ẹ wá dáwó báńgà.
ẹ
Ẹ̀yin dáyìí kẹ́kọ̀ọ́ ra adìẹ fún àtóbi yín. Ẹ̀yin ọ̀dọ́ ọ̀sọ́nù wọ̀nyí.
àwọn ló sí èrí.
Òsì orí tẹ̀ ń bá ká.
Ẹ
Ìyàwó rẹ̀ bí ọmọdé orí mẹ́jọ ọ̀sẹ̀ yìí kí ẹ̀dùn ní.
àbí
Àṣọ olówó lọ́tọ̀ fi yín báńgà lọ́ọ̀ fi tọ́ ìyàwó rẹ̀ ṣe.
ẹ bẹ́ẹ̀ni.
Nígbà mi pápásì.
Ẹ
Ìwà gbé pápásì lọ́lẹ̀ ìyàwó rẹ̀ pọ̀ láàánú. Àwọn ilé ìwà àti ìyá ni bàbá.
bẹ́ẹ̀ni.
Jẹ́wọ́ ẹ̀dá mi lóhùn.
نعم.
Ànábì ò ní kà.
صلى الله عليه وسلم.
Ẹ yóò múra wá ma. Ìyá rẹ̀ mi. Ànábì ò ní kà.
Òníkà
Mẹ̀búrú jí.
náà
Àwọn míì ní kà.
wọ́n ní
Àmọ́ ẹ̀ ní kà. Lórí mo lójú yín.
ọ̀ṣọ́. Bẹ́ẹ̀ni.
Tí n bá nílé kíyàn, àbí tí n bá lè sọ pé kò dáa, mo ní gba máìkì mi.
Bẹ́ẹ̀ni.
N bá gba máìkì báyìí, èmi ò rí pa mọ́nù. Ibi tá a ti ń kọ́ ọ yín, àwọn tí ò tí ì galẹ̀ ń kán omi sáyé wọn.
Wọ́n ń dá sí i.
Mo fẹ́ kẹ́ ló kọ, mo fẹ́ kẹ́ ló ti jẹ́ lọ́wọ́ nù.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́ dùn nínú ni. Nínú tí a ti gbọdọ̀ ní jẹ̀mọ́, ẹ̀ tó bá mọ̀ pé àpẹẹrẹ dáadáa kàfíà sálà ọmọ tó nǹkan ṣe.
Náà. Wọ́n tún ṣe.
Ẹ wá tún ayé iṣẹ́ wìí ṣe lónìí ni.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wá tún ayé wọn ṣe ni. Mo ní tí ò yẹ kí kò ní ọ̀fà.
Bẹ́ẹ̀ni. Wàláì.
Pọ̀lú ti dago 5 dájú báyìí. Dago 10 ọ̀la, mo tún ní wá sílé kó lọ́nà Bàrígà.
Lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ni.
Àyè sinmi wá dà.
Bí.
Èyí tí sì ń bá ká ẹ̀, àwọn kan lè fẹ́ kí ìbànújẹ́ wáyé wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ṣe bẹ́ẹ̀ káàkiri ayé. Ẹ̀yin ò tó nǹkan ṣe mọ́ lónìí o. Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ tó nǹkan ṣe mọ́ o. Ẹ̀yin lọ́nà wo?
Lọ́nà wo?
Àwọn olóṣèlú ẹ̀ wá ń gun ọ̀kadà wájú wọn. Mẹ́rin lè jù ọ́ lọ. Tọba fọ́ lórí ìyá rẹ̀ sọ̀kò. Iṣẹ́ tí ò lọ́la lọ wá gbọ́kànlé. Iṣẹ́ tó mo gbọ́dọ̀ jogún. Gbàtí Nàìjíríà sórí ibú ní padà sílẹ̀ sábà láyé ni. Ọ̀tún àmọ́ pàrágà. Ọmọlọ́mọ tó ọ̀fẹ́ ọ̀sọ̀dún pọ̀ sàn gan.
Àbí
Ọmọdé orí mẹ́jọ ọ̀sìn kó mọ wọn.
ẹ bẹ́ẹ̀ni.
Ọ̀tún ayé ṣe. Ọ̀ní pàdé kọ́ máa kí omi mọ́lẹ̀ lọ kọ́ da nǹkan mẹ́jọ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ agbó bí wèrè nù lé. Ànábì tún ayé rẹ ṣe. Ó ní àdábàlẹ̀ rọ̀bì.
صلى الله عليه وسلم.
Ó ní Ọlọ́run fúnra rẹ kọ́ mi lẹ́kọ̀ọ́ tó tún ra mi kọ́.
Allah.
Ẹ̀ tún ayé ara yẹn ṣe ní ẹ̀yìn ọ̀dọ́.
Ní ọ̀dọ́.
Bàbá ìkan kúndùn ní àgbọ̀dọ̀ tó ṣẹlẹ̀ ní.
Náà. Bẹ́ẹ̀ni.
Táàbí kírun tán ọtí sì ní wọ́n bù wá.
Bí
Ntọ́ pa bẹ́ẹ̀ sí inú.
wọ́n tó pa bẹ́ẹ̀.
Wọ́n ní ẹjẹ́ ìgbà lọ sàárè. Ara àwọn tó kó wá fámìlì rẹ̀ tẹ́ tẹ̀lé wá. Èyí bá tó wá tó kọ orí ẹsẹ̀ ní ẹsẹ̀ kíbla níta ń dà á rúdà. Ẹ mú yìí náà dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Òun náà kù sí bẹ̀rẹ̀ gáàlì o.
Òun náà ti wà.
أرانا الهدى بعد العمى فقلوبنا.
Tó o bá tún ayé rẹ ṣe ni ọsẹ bí ọmọdé orí mẹ́jọ tí ò sí kankan lọ́dọ̀ rẹ̀.
Náà.
Àbí?
Bí
Àwọn afọ ọmọ rẹ káwọn gbé ẹkùn kábí ọmọ ehoro.
ẹ ẹ̀sìn wà láyé.
Ọ̀sìn wà láyé. Ọ̀rílé tó ṣe ọ̀rọ̀ náà tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó lè lọ èdè yìí àwọn àbúrò rẹ ní bímọ fún.
Ẹ
Five alive náà fi tẹ̀ ìyàwó rẹ lóyún.
bẹ́ẹ̀ni.
Five alive wọn ní sẹ́ mú ní ma wọn ní sẹ́ mú bóun ní ẹ ti ń sí wọ́n fi agùn.
Ẹ
Bàbá ẹ mọ bẹ́ẹ̀ tí ń ṣe ni.
ẹ bẹ́ẹ̀ni.
Adétúmọ̀ bí irú wọn wọ̀ rẹ yín dídí wálé rí.
Náà. Wọn ò rá wálé rí.
Ọ̀dọ̀ Haúsá ní lọ.
Bẹ́ẹ̀ni.
Kàó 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 kóyí.
Ẹ ẹ bẹ́ẹ̀ni.
Kókó Rashida Asalubọ́sà Alubọ́sà Dèyájì.
Ẹ
Ìnáwó àkọ́mọdá kó bá sí. Àkọ́sáyé. Àgá mọ́dára mọ́dára.
Gàúsà nù.
Wèrè tó gbọ́ náà nù.
Ìrẹ́dì ìrẹ́dì.
Àdèrẹ́bì dèrẹ́bì rẹ́bì gógó ní. Wèrè àṣàjára.
Wọ́n nù. Bẹ́ẹ̀ni.
Ìyàwó wa kọjá. Ó ní kò ní dáa fún ọ bàbá alágbájá mi tí ọ ní sórí rẹ̀. Ọ̀nẹ́ bá lu rẹ̀ láyọ̀. Àṣé ẹ̀ tún lẹ́sẹ̀.
Ẹ tó lè ṣe.
Ọmọ rẹ̀ wá lọ skul, wọ́n ń kọ́ ẹ̀gbọ̀n. Ọlọ́mọdé àpàlà sáré bá mọ́.
Àmì.
Àbájẹbájẹ, ayé ọmọ olòṣì.
Ọmọ rẹ fi ń so oúnjẹ.
Ọ̀lẹ́ra kìíní kan rógbórógbó sínú báàgì ọmọ rẹ̀ kókó lọ skul. Òní wa ń tọrọ jẹ láti kékeré ń sẹ́rú ẹgbẹ́ rẹ̀ kó lè bá àṣẹrú lọ́jọ́ alẹ́.
Allah.
Ọmọ tiẹ̀.
Ọmọ tiẹ̀ tọ́ bí. Wọ́n ti tọ́ sóúnjẹ oúnjẹ jẹ́ pẹ̀lú tọ́. Oníkiri ń jẹ́ tọ́. Ọmọ rẹ̀ wá ń torí bàgà, ń torí bọ̀ àga níbi kìíní chairman. Ó fẹ́ gbé kóòkì jẹun mu.
Ní pàtí.
Ojú chairman ló sì kú wá pàṣẹ mọ́lẹ́ rẹ̀. Ìjọba náà lè kọ ọmọdé ìṣẹ́.
Allah. Allah.
Ẹ ti bìkí sàtò.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ tún lè yí sẹ̀yìn ọ̀dọ́ àtẹ̀wá mi. Ẹ kẹ́ máa gbá sàmọ́sínáwá sùn lásán bá ẹ káfẹ́ méjì káfẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Tó o bá lágbára ẹ̀ ọ mẹ́ta lọ tó fẹ́ yọ̀ kan.
Allah. Inú mi máa fẹ́.
Ayé àlẹ́ wa máa kọ́kọ́ wí mọ́sínáwá sùn lásán bá àwọn náà àfarawé.
Àbí?
Àyíṣẹ́ mi lẹ́ ọ̀ farawé mi pé mo ti fẹ́ mẹ́rin ọ̀fẹ́ tẹ́.
Àbí?
Fúláàtì kọ̀ọ̀kan ni wọ́n ń sùn wọn ò sùn yàrá. Ẹnì kan ò lè gbọ́ wọn ariwo ẹnìkan tá a máa ń yanjú ara wa.
Bẹ́ẹ̀ni.
Bí ilé rẹ bí ilé mùsù.
أراد الهدى بعد الأمى فقلوبنا
Ọwọ́ afẹ́ máa sínú ilé bí ìtẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bí
Orí bẹ́ẹ̀dì tẹ́ ti ń wẹ́ mọ́. Òun wá kọ́tìnì tẹ́ já lójú wíńdò ní wá tẹ́ sórí bẹ́ẹ̀dì.
bẹ́ẹ̀ni,
Ẹ wá lọ́wọ́ ẹbí máa ń ṣe kẹ́díkẹ́dí lọ́mọ tẹ́ sun wọn níbi tí ò lálàáfíà.
bẹ́ẹ̀ni, ó gbéyàwó jẹ ní ẹni orú bá kùn ní oṣù jẹ.
Bẹ́ẹ̀ máa ní dún ní bẹ́ẹ̀ yẹn ní àmà lórí dẹ́kìnì.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀,
Gbogbo lè pariwo fún ìrégbè. Ẹ jẹ́ ẹ jòkó jẹ́ kẹ́tọ́jú tẹ́ bá fẹ́.
bẹ́ẹ̀ni.
Ẹ kó obìnrin jọ ilé ìyàwó rẹ̀ láti ń gbóúnjẹ wá bí tí wọ́n ti jèrè ọmọ rẹ̀ nù.
Allah.
Ẹ sí lójú agbójọ.
به
Kó máa yá lọ.
Bẹ́ẹ̀ni.
موقنات أن ما قال واقع.
Jẹ̀mọ́ ẹ̀dẹ́mi náà mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Sọ̀dúnkọ̀ ní sáà.
Allah.
Lè máa sọ dodo, jáwọ́ rẹ̀ máa sọ dodo.
Wọ́n máa sọ bí kí ni?
Ẹni bí kí ni jẹ̀mọ́? Ntọ́ ọ̀bá náírà má fi wọ́n bèèrè sàwádà o. Obìnrin wa lóyún tán, onígbàgbé ẹ̀ London náà bí sí.
Bẹ́ẹ̀ni.
Yóò tún sọ fáwọn ọ̀rẹ́ kí n kú oríire London.
Lọ́nà.
Ṣé bọ́ọ̀ bá mọ́ lọ́mọ́ sọ ní ibùdó ìdọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ jọ, èyí tí wọ́n lè búrú dín yẹn ní náà, ẹ jẹ́ olódodo.
Náà. Bẹ́ẹ̀ni.
Ẹni wò láti jẹ́ olódodo, ẹ máa sọ tó bá fún yín nílé.
Kó láti jẹ́ ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tí ì bá sọ orí ọ̀gá rẹ̀, ìyàwó ẹ̀ tó ń orí ọ̀gá rẹ̀ fún. Tí a bá ti rí ọmọ sẹ́, ìyàwó ọmọ sẹ́ tí kí ọ̀gá ọkọ rẹ̀, ọkọ rẹ̀ kò gbóore délé nù.
Bẹ́ẹ̀ni. Kò mú délé ni.
Ẹ̀yin alábòsí wọn.
Kó lọ gbé ìyà.
Ẹran lé yàtọ̀ fún ọ̀bùrọ̀ mú lọ.
Kó lọ mú lọ.
Bọ́dọ̀ mú délé.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè dá.
Ìyàwó rẹ̀ máa ojú fọ́gà rẹ̀.
Ẹ lè dá mọ́.
Ọ̀ gbé délé.
Ẹ lè lè dá o. Torí ẹ fẹ́ pàṣẹ aṣíwájú jẹ́ ni.
Bẹ́ẹ̀ni. Allah.
Ìyọ̀rùn mi ò lágbájá ló dà fún mi.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ adé àálọ̀ mọ́kà lọ́dún ní sí ọ̀sọ́ kẹ́ ẹ̀rọ ni.
Àbí dandan ní lọ.
Wọ́n rán mi mẹ́kà jẹ́ wọ́n rán mi mẹ́kà kò sí èkú bẹ́ẹ̀ èyàn kí ẹran lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni. Àbí. Aláwa náà fò lọ́dún yìí.
Ọ̀rọ̀ ní sẹ́wọ́n lè fi kán lé.
Náà.
Jàmá bára wà sùúlà.
الله.
Náà.
Bàbá tábà sọjọ́ bí ànábì lóòótọ́ agbọ́dọ̀ jọmọlúàbí.
Náà. Bẹ́ẹ̀ni.
Jàmá kí ni jọmọlúàbí?
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Tọ́ ọ bá rí jẹ lónìí rántí bàtọ́ tí ì rí jẹ.
Allah.
Tọ́ ọ bá rí wọ̀ rántí bàtọ́ tí ì rí wọ̀.
Rántí.
Tí bá rí ọmọ kí wáyé wọn àmọ́ sọ fún wọ́n yẹn òní tó dé yẹn.
Allah.
Wọn rántí bàtà náà ṣe ká tó kọ àlòdè yà sí.
Allah.
Àwọn afá mi náà ní kánú àwọn aṣáájú wa wọ́n tún wá gbowó lọ wa.
Bẹ́ẹ̀ni.
Owó tí wọ́n fún wa.
Ọ̀ya òwá kò ní ẹ má dájọ́.
Ẹ̀ wọ́n wà ní adájọ́ kí ni ká fi jẹun.
Àbí?
Ọmọ kí wọ́n lọ ìgbà láti tí wọ́n rẹ ní sùkúl more than 100.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì jẹ́ mẹ́ta sí mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Mo rántí bàtí mi náà ti dè yẹn ni.
Allah.
Ẹ̀ sọmọlúwàbí rárá.
Ẹ̀ ṣé o.
Olówó tí ò bá rántí àná jẹ̀mọ́ ta ló jábọ́ sọ́wọ́ pẹ̀lú owó.
Àbí?
Wọ́n lọ lọ́wọ́ náà ni.
Bẹ́ẹ̀ni, àánú lọ rí gbà.
Ọ̀wá rẹ̀ yẹn lọ́wọ́.
Náà.
Wàsúùlà ìparí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa rò yẹn pé ẹ má tún yẹn ká mọ́.
Allah.
Bá a ṣe dá kàrámà tó fún Sheikh Idris lónìí.
Bẹ́ẹ̀ni.
Sọ́nù wọn nínú.
Inú wọn ó dùn.
Abubakar ẹ̀ dámúlò dáadáa.
Inú wọn ó dùn.
Kí ló tẹ̀yìn àbá àjogún kẹ́ ẹ jogún tẹ́ ẹ jogún kẹ́ ni mọ́ni.
Náà. Bẹ́ẹ̀ni.
Ẹ tó wà ní èbó sọ pé múnú yẹn gidi lẹ́wà mo sì sọ fún un.
Allah.
Mo ní lágbájá ní ọmọ dáadáa ní. Mo tún wá pé ẹni tí ìgbọ́dọ̀ pé lójú yìí ni wọ́n ẹ bá sọ̀rọ̀.
Allah. Allah.
Mo fẹ́ kó mọ̀ pé mo ṣe kí ni.
Ẹ ti sẹ́.
Fọ̀ọ́sẹ́ kọ́ yìí ọ̀dọ̀ yìí lè nígbà wọn lọ́sọ̀gbò.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń kó yẹn lọ mọ́kà lọ.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí.
إذا ظفرت يداك
Kódà ẹ jẹ́ tó sọ fún yín kí ni.
Kí ni
Àbáyà tí mo lò yìí ẹ tó rà fún mi.
tó rà
فلا تقصر.
Àbáyà mi tẹ́ rí.
kẹ́lí
Tẹ́ bá lọ mọ́kà múra bíi mẹ́ta bíi mẹ́rin bíi márùn-ún.
mẹ́rin márùn-ún.
Mo ní kí ló dé wọ́n ní ọ̀ṣọ́ yín ni mo fẹ́ kẹ́ máa jáde dáadáa.
Allah ẹ ṣeun.
Ní gbogbo ìgbà ni o.
Gbogbo gbà.
Ńgbà mo wá sọ ní ìsìn tó wá sọ mí lòlò sí.
Àbí ìyẹn wà báyà.
Ṣèbí ní tẹ́ẹ̀ nínú fún mi ni.
Àbí
Mo ṣe ní lè sọ. Nọ́fẹ̀ẹ́ rẹ̀ 1 million lónìí ọlọ́sẹ̀.
Ọlọ́run ti ṣe.
Àmẹ́ni tó fún mi lọ́lá. Ẹ tó bóyá ní nǹkan mi ò fẹ́ kéèyàn parun.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
إذا ظفرت يداك فلا تقصر.
Nta bàbá nta fowó rà sẹ́mi ló gbé fọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Kí ni kàn yín? Òkè bàbá mi náà ní ẹsẹ̀ lẹ̀. Kí n fọ́kàn yín dáadáa ṣeun. Ọmọ yín ó yàn.
Àmín.
Wọ́n ti ń yàn náà nípa wọn.
Àmín.
Sẹ́ni fọ́kàn wọn àgbàlagbà dáadáa. Èmi ò ní kó mọ̀ wọn ara rẹ̀. Yóò máa kára ọlápáyé rẹ ti burú.
Ẹ bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀ṣẹ́ kí
أيها الشاكي
gbogbo ọ̀tọ̀ wà bí tó máa kára.
وما بك داء
Ọ̀ ní problem, ọ̀ ní ìṣùpá.
Bẹ́ẹ̀.
كن جميلا
Àwọn olóyìnbó wọ́n tún ká wọ́n sọ pé problem mọ́ àgbàmọ́ ní ìṣù yìí. Kí lágbájá ní ìṣù problem náà pẹ̀lú o.
ترى الوجود جميلا.
Ó ní challenge ọpọlọ, wọ́n dà pé náà ni.
Bẹ́ẹ̀.
كن جميلا جميلا.
Ẹ tẹ́ wá bí ẹ lọ dá. Tàbí ni ó dáa ẹ tó fi ayé rẹ ran ayé ẹlòmíì.
Àmín. Allah.
Ní ìjọ Jímọ̀ mo wà lọ́fà akọ̀lẹ́sẹ̀ mọ́sálásí kan.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì láì ẹlòmíì láì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wò máwùn yẹn pé bàbá yìí ò ní mọ́tò.
Wọn ò ní mọ́tò.
Wọ́n á sọ fún bàbá tó kọ́ mọ́sálásí yẹn, aṣáájú ọ̀fà náà.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó ní Protea, ẹ̀gbọ́n, bàbá tó ní Radisson Blu.
Ẹ. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n, tó ní Avalon, Radisson Blu, Radisson, gbogbo ti pọ̀ tó ọmọ ọ̀fà lórí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọmọ ọ̀fà lónìí.
Àwọn aláṣíwájú ìlú wa lọ́fà.
Bẹ́ẹ̀ni. Lọ́fà.
Mo wá ní bàbá, ìmọ̀mù yóò lọ́kọ̀kẹ́.
Bàbá. Mọ́tò.
Sẹ̀wọ̀n ti sẹ́ ní ọ̀tàwọ́rì nítorí náà.
والذي نفسه بغير جمال.
Ọkọ̀ tí ń gbà fúnra mi.
Ee.
Èmi béèrè mọ́tò fúnra mi.
Rárá o.
Wọ́n bá wò wá ní ìmọ̀mù ṣe tẹ́ fẹ́ nù.
Bẹ́ẹ̀ni.
Ara fún nísinsìnyí.
Rárá fún lójú ẹsẹ̀.
Wọ́n á sọ lójú àgbo yẹn. Tí ẹ ló pé 131 àfà tí mo gba mọ́tò fúnra yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yasataru l'Abẹ́òkúta.
Wàláì.
Yasataru l'Abẹ́òkúta.
Yẹ́sà táwọn alábẹ́kúta lórí rẹ̀ àwọn program wọn jò ní ẹ̀gbọ́ ààrẹ gáàlì bàbá àfọ̀nàlá yìí ṣe wá àṣìkà ẹ bá ń rọkọ̀ fún wọn ní yẹ́sà tá ó sì lọ́ra ọmọ bọ́ọ̀sì ó sì gbé fún wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ. Bẹ́ẹ̀ni. Ẹ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Allah.
Gbé wá lánàá.
Wọ́n gbé wá lánàá.
Lọ́jọ́. Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá yẹn wá pé ẹ ó ti ra bọ́ọ̀sì mọ́tò náà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
والذي نفسه بغير جمال
Wọ́n tẹ̀lé ń sọ lónìí ó ti kọ́ tánú.
Bẹ́ẹ̀ni. Ẹ gbà fún mi ọmọ yìí náà.
Ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ni ọ̀ka rẹ̀ ọ̀nà tí bẹ́ńsà ni
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
ó wà ní ẹtí ń bọ̀ káàdì sí.
لا يرى في الوجود شيئا
Kódà dòní kò bá nọ́mbà sí.
Ọkọ̀ ìmáàmù ni.
Tó bá gbé tán bàbá yìí ń lọ ní mọ́tò ó sì gbé ní ẹ̀kọ́ wọ̀ sí.
لا يرى في الوجود شيئا جميلا.
Mẹ́fúrú tí wọ́n tó lọ́rọ̀ mẹ́ fún ni kẹ́ máa mí sáyé aláyé kó máa dùn.
Náà. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí àáfàá yìí lónìí.
Ńláńlá yìí.
Mo fẹ́ kí wọ́n déwájú lónìí.
Bàbá fẹ́ kí wọ́n déwájú lónìí.
Tọ́lọ́ náà ti rán yín sí.
Ọlọ́run ti rán yín sí wọn.
Ṣùgbọ́n omi tèmi náà kún.
Bàbá fi tiwọn náà kún.
Ẹ máa tírìtì wa papọ̀.
Ẹjọ́ máa yanjú wa papọ̀.
Ẹ gbọ́ àmọ́ kẹ́tọ́ dé wọ́n ti gbowó kò nà mí.
Bẹ́ẹ̀ ni sà.
Mẹ̀búrú jí èrè lówó kò nà mí.